Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Káàbíyèsí rẹ̀ Olúwa, ayérayé nínú ayérayé, ògo nínú ògo, ọlọ́lá ńlá, oní ìwà funfun, oní ìwà mímọ́, ọlọ́wọ́ mímọ́, paríparí ọlá, porogodo ògo. Kábíyèsí rẹ̀ Olúwa, ayérayé tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Mo wá kí ọ ni, mo wá kí ọ ni, pápá tí jó tọ̀hún-tọ̀hún, mẹbí wọlé fùfù lẹ̀lẹ̀ tí mi lẹ̀ jìgìjìgì. Ìwọ lọ̀rọ̀ mọ níṣẹ́ fàyàtì. Bàbá mi olùdáyé àṣẹ̀dá ọ̀run. Ìwọ lòròmọdìyẹ tí ń gbàrin àwòdì pàṣẹ. Ọlọ́wọ́ mímọ́, oníwà mímọ́, oníwà funfun, aláyà funfun, olóńpọ̀ àjọbọ. Kábíyèsí rẹ̀ Olúwa, bàbá mi tó fi mọ́lẹ̀ ṣaṣọ bora. Kábíyèsí rẹ̀ Ọlọ́run ìyanu.
Ayérayé nínú ayérayé, ògo nínú ògo, paríparí ọlá, porogodo ògo, ọlọ́wọ́ mímọ́, oníwà funfun. Ọlọ́run tó fi ilé ayé ṣàpótí ìtìsẹ̀, bàbá mi tó fi ọ̀run ṣelé, tó tún wá fi ìmọ́lẹ̀ tó fi ṣaṣọ bora. Ìwọ náà là ń kí tá ń kí lórí ètò ìjíròrò òwúrọ̀ lóòrè ní. Gbogbo yín pátápátá tẹ̀ ti darapọ̀ mọ́ wa lórí ètò lẹ́ni, ṣàlàáfíà ni ọ̀dẹ̀ òdùn bí. Ẹ jẹ́ àjọ gbójú ayọ̀ sókè kájọ máa kí bàbá àgbàlagbà oyè. Àwọ̀ má ṣe é gbé àdàgbà mọ́ tẹ̀pá. Àdàgbà, ẹ́ má pàròyè bàbá mi tó sì tún fi inú ọmọ tuntun tó fi ṣe ibùgbé. Kábíyèsí rẹ̀ ò, torí pé àwa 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 ò, a ò rí ọ. Àwa má rí ìdí náà lórúkọ rẹ̀ ń jẹ́. Ẹ bí mo ti ń sọ yí pé kájọ máa kí ọba ògo, kájọ máa gbéga, kájọ máa yìn, kájọ máa ṣe lọ́ba. Ká gbé gbogbo ẹjọ́ wẹ́wẹ́ wa báyìí, ká gbé sí ẹ̀gbẹ́ kan. Ká gbé gbogbo ẹjọ́ wẹ́wẹ́ wa, ká gbé sẹ́gbẹ́ kan, ká máa yin Olódùmarè. Náà ni mo fi ń kí yín kú àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tìyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan tí ó kọ́ mi. Ẹ mo ti ṣe ń kí yín pé ẹ kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀. Bẹ́ẹ̀ ni èjì mi náà ní òun náà wà níbí o. Àjọmọ̀ kí yín kú ojúmọ́ náà ni.
Èmi náà wà ń bí o.
Ẹ ó pọ̀ yẹ́yẹ́.
Mo wá o. Ọláwà ayọ̀ wá o.
Bẹ́ẹ̀ ni Ọláwà ayọ̀ wà.
Kò wá sẹ́ni tó máa sọ pé òun ò fẹ́ kankan nínú àwọn méjèèjì o.
Méjèèjì.
Ẹ káàárọ̀ nílé lóko lẹ́yìn odi jákèjádò gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television Yorùbá tó ń wọ́dé lówùúrọ̀ yìí. Òde òdùn bí ṣe dáadáa la jí. A kú jíjí ire, a ó máa jí ire ni láṣẹ Èdùmàrè ọba mi òkè tó fi sánmọ̀ tó fi ṣe aṣọ bora. Lónìí a tún ti balẹ̀ sórí ètò Gùdẹ̀. Bá ṣe balẹ̀ yẹn kì í ṣe pé àfòdé bí o.
Ẹ balẹ̀ gùdẹ̀.
Kó má dàbí èèyàn kan tó ní à ibi tí wọn ò tí ì dé nínú ìran òun, òun lòun kọ́kọ́ débẹ̀, òun lòun kọ́kọ́ débẹ̀, ṣùgbọ́n òun ò dé lo bàálù débẹ̀.
Kí ló wá lò?
Ó fò débẹ̀.
Ah, ẹ̀rọ. Ẹ̀yà.
Abalẹ̀ gùdẹ̀ lórúkọ Olúwa, à ń lọ lórúkọ Ọlọ́run ti Ísírẹ́lì, ọba tó dá ayé òun ọ̀run. Lónìí lórí ètò ìjíròrò òwúrọ̀, a máa kẹ́kọ̀ọ́, a máa bomi ọgbọ́n mu, a máa jíròrò, bákan náà a máa dọ̀wẹ́kẹ̀. Nǹkan kan tó ṣe pàtàkì gidi gan òun la mú wá sí orí ètò lówùúrọ̀ yìí. Ó ṣe pàtàkì fún ọmọdé, pàápàá jùlọ àwa ọ̀dọ́ àti àgbàlagbà táwọn nǹkan tá à ń sọ yìí náà ti jíngírí sí lára, tó wò pé ọ̀nà wo gan lòun lè gbà Láti jáwọ́ ń bẹ̀ káì má ṣe bẹ́ẹ̀ mọ́.
Àtọmọdé àtàgbà pàápàá.
A sì ti sọ àwọn wa sínú odò, ó sì ti gbé ẹja rọ̀gbọ̀dọ̀ rọ̀gbọ̀dọ̀. Bẹ́ẹ̀ ni omi wá pọ̀ nínú àwọn ọgbọ́n wa tá a máa mú lówùúrọ̀ yìí. Ẹ má rìn jìnnà rárá, ẹ má yí kúrò lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín yìí. Ẹ rọra jókòó kẹ́ ẹ fẹ̀yìntì, kẹ́ ẹ rọra wá nǹkan tí ẹ fi máa máa tẹ̀ ẹ́ jẹ́jẹ́ lówùúrọ̀ yìí tá a fi máa jọ rin ìrìn àjò náà lákọ̀tun ní ìjíròrò òwúrọ̀ lónìí. Ní ọ̀nà àrà náà ni a tún jọ máa fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Èmi máa pè mí lọ́mọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ àgbógbómọ̀jà, ọmọ àtòrí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́, ọmọ méjì káyẹ̀nà bí ọkọ. Bẹ́ẹ̀ bá dòǹdó lókè àgbẹ̀, ẹ bèrè ilé dúdú Yẹmí, ibẹ̀ ni wọ́n ti bí mi lọ́mọ. Èmi láya wọn ló mú Èkìtì nílé àwọn Adéyẹmọ ní Ìlísà. Ẹ̀yin tèmi ní Òmùò Èkìtì, ìyókùn bàbá ọkọ mi, ìyá ọkọ mi lúkàlùkà, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ̀yin tèmi lóńdó, ẹ mẹ̀ǹjọ. Ẹ jẹ́ ká jọ máa rìnrìn àjò náà bá ṣe ń bẹ́tò náà bọ̀. Nígbà tí èjì mi máa máa gbé ẹ, tí a sì máa jọ máa kínra wa lẹ́yìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì.
Àjọ mọ́ gbé àmọ́ gbà. Ó dà ẹ, ó ṣeun pa tuntun nù látàárọ̀. Bá ti ń sọ wípé ẹ kú àmójúbà ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní. Bẹ́ẹ̀ náà ẹni à ń sọ wípé ẹ tí mo bá ti máa ń ṣe lórí ètò wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwa àti àwọn gbajúgbajà, àwọn onímọ̀, àwọn oníṣòwò pàtàkì, àwọn oníjòyè níjòyè, àwọn lọ́balọ́ba, àwọn náà ni ó máa ń jẹ́ àlejò wa lórí ètò ìjíròrò òwúrọ̀ nítorí pé kíní tiwa kò ń bá wọn hèèrà
tí ò lọ́mọ nú. Tí wọ́n bá tiẹ̀ fẹ́ rè hà nìyẹn.
Gbogbo tiwa báyìí tó ṣe ròǹdẹ̀ròǹdẹ̀ ni tó rò ń bọ̀.
Ó ròǹdẹ̀ ròǹdẹ̀.
Àwa
Ó ròǹdẹ̀.
Ẹ wọ́n sọ̀rọ̀ ẹ̀, Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní ojú òkè rí arẹwà
kò
Nígbà tí àwa méjèèjì bá jókòó
ròǹdẹ̀ ròǹdẹ̀.
Tí èèyàn kan máa sọ wa
Ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan.
Ayọ̀, ẹni tí ò rí ẹ.
Ọlá, ẹni tí ò rí ẹ kò rí nǹkan kan. Ọ̀ lè rí nǹkan
Ẹni tí ò bá ti rí ẹ.
Rọlá tó ráyọ̀ tó lóò rí nǹkan. Kí ló wá tún fẹ́ rí láyé o? Ọlọ́run má jẹ́ kójú wá rí bí o.
Bẹ́ẹ̀ ni o, ẹni yẹn ò tiẹ̀ lè rí nǹkan kan mọ́. Ṣé tí wàá rí àlejò pàtàkì tá a máa jọ sọ̀rọ̀ léni? Àwọn náà tí wọ́n ń kalẹ̀, wọ́n ti wá ń digbí. Àjìjọ dé ní sórí ètò. Ẹ káàbọ̀ bọ́dà mi sórí ètò léni. Ẹ ǹlẹ́, ṣé dáadáa lẹ dé? Ẹ rọra. Ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ gbóhùn sókè.
Àlàáfíà la wà. Àti gbogbo yín nílé.
Ẹ pẹ̀lẹ́, ṣé ká ṣẹ̀yìn náà lálejò?
Of course.
Ó dáa.
Ẹ gbà lé, ẹ gbà nǹkan àlejò.
A bá yín tá a bá ti lọ òkè lọ́hùn, á tún bá yín tọ̀pù ẹ̀ dáadáa.
Ó ti dà bẹ́ẹ̀, ó ti dà bẹ́ẹ̀.
Àti ọ̀pá ti ṣe yín lálejò, á tún ṣe yín lálejò.
A wà pẹ̀lú
Èyí tó tún dáa sí i. Ó dáa. Ẹ já ṣe báyìí, ẹ bá wa ṣe àfihàn ara yín fún ara yín.
Ah, lákọ̀ọ́kọ́ kí n tó sọ orúkọ mi.
Àfihàn ara yín náà ni.
Orúkọ mi ni Akínbọ̀dé Akíntìmílẹ́yìn. So mo ṣe industrial chemistry ní first degree mi.
Nílé ẹ̀kọ́.
Mo dẹ̀ tún ṣe public health ní master degree mi tí mo dúró lórí health and safety. So that's public health. So a wà pẹ̀lú yín léèní láti fún yín láwọn ọ̀rọ̀ ìyànjú nípa ètò ara wa.
Ìlera ara.
So ẹ wà pẹ̀lú wa.
Ẹ ṣeun. Ẹ sì máa tún ṣe àfihàn ara yín dáadáa. Gbogbo iṣẹ́ tẹ máa ń ṣe, a mọ̀ pé ẹ wà ní ètò ìlera, ẹ ní ẹ̀kọ́, ẹ ti gboyè, ẹ ti kẹ́kọ̀ọ́ gboyè nípa ètò ìlera. Ìmọ̀ yín kò ní jọba.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ tún máa tẹ̀síwájú.
Ìmọ̀ rẹpẹtẹ ní o. Ah.
Ẹ máa tẹ̀síwájú. Tásìkò bá tó, ẹ sì máa tún láǹfààní láti sọ gbogbo àwọn iṣẹ́ míì tí ẹ tún máa ń ṣe tí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń rí yín fún ìgbà àkọ́kọ́ tí wọ́n ò tí ì mọ̀. Ọ̀rọ̀ mọ̀ràn kékeré tá a máa fi ṣíra wa létí lóòrè ní, òun náà ni a máa pe àkórí ẹ̀ ní bánú sọ, má bá èèyàn sọ. Tá bá, ẹ mú sùúrù. Tí a bá sọ wípé bánú sọ, kí ló túmọ̀ sí? Bánú sọ, má bá èèyàn sọ.
Má bá èèyàn sọ.
Àwọn Yorùbá sọ wípé ọ̀pọ̀ láǹgbá ló dakùn délẹ̀, àmọ́ èyí tí inú ń run. Wọ́n ní bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọ bẹ̀.
aláǹgbá
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn bàbá mi, Yorùbá dùn, ó dẹ̀ tún pé, ó dẹ̀ tún máa ń ṣe àṣàyàn ọ̀rọ̀ fún wa.
Bẹ́ẹ̀ni.
Ó máa ń ṣí wa létí lọ́pọ̀lọpọ̀.
Ṣí wa níyè.
Ṣí wa níyè. Wọ́n bá ní bánu sọ, má bá èèyàn sọ. Kí ló tẹ̀ túmọ̀ sí? Tàbá pé okay o, inú ẹni kó mọ̀, o ò mọ inú ẹni kejì ẹ.
Bánú sọ, má bá èèyàn sọ, òun ló tún wá mú inú ẹni kó mọ̀, o ò mọ inú ẹni kejì.
Ìtumọ̀ ẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni, torí pé tí wọ ọ̀pọ̀, ó tún wòwe tó tún mú jáde, ọ̀pọ̀ aláǹgbá ló da
ikùn délẹ̀.
Àmọ́ èyí tí inú run, ojú la rí.
tí inú Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ ò dénú.
ọ̀rẹ́ òdenu kọ́ ṣe rí. Tí èèyàn bá wà láyé, kò sí nǹkan tó burú kí èèyàn ní ọ̀rẹ́ àbí kí èèyàn ní olùbádámọ̀ràn, afọ̀rọ̀lọ̀, agbọ̀rọ̀dùn, ká lè jọ máa fi ọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n kí Ọlọ́run fi ọ̀rẹ́ hàn wá
nínú ọ̀tá.
Nínú ọ̀tá, ọ̀rẹ́ tòótọ́.
Kó dẹ̀ tún fọ̀tá hàn wá nínú ọ̀rẹ́.
Kó dẹ̀ tún fọ̀tá hàn wá nínú ọ̀rẹ́. Torí kò sí nǹkan kan tó burú téèyàn bá ní alábàárìn kan tàbí méjì tá a jọ lè jọ rin ìrìn àjò ayé yìí.
Bẹ́ẹ̀ ni. Àwọn olóyìnbó gan tiẹ̀ ti sọ, wọ́n ní man cannot live in isolation. Ó túmọ̀ sí pé èèyàn ò lè ẹnìkan báyìí kì í jáwádé.
Bẹ́ẹ̀ ni.
Ẹyọ ẹnìkan ṣo kò dẹ̀ lè dálé ayé gbé.
Kò lè dálé ayé gbé. So tọ́lọ́run bá fi hàn wá, á jẹ́ torí kò sí bá a ṣe lè ṣe títí títí tí téèyàn máa máa dá bánú sọ ní gbogbo ìgbà.
Ẹ o mọ̀ òwe tó mọ òwe yẹn náà ni pé wọ́n bá ní bánu sọ má bá èèyàn sọ, kò túmọ̀ sí pé ò ní bá èèyàn sọ, ṣùgbọ́n kò gbọdọ̀ pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, níwọ̀nba tí ó pọ̀ jù yẹn náà ńkọ́? Èyí tí ó pọ̀ jù, ẹlòmíì tó ń bánú sọ, tó rọra ń ṣọ́ sọ, ẹyọ kan tó rọra ṣọ́ sọ yẹn lásán.
Èèyàn gbọ́dọ̀ máa ṣọ́. Òun náà ni wọ́n á tún he.
Wọ́n tún máa yà, àfi k'Ọlọ́run ṣàánú wa.
Àfi k'Ọlọ́run ṣàánú wa. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà náà, a gbọ́dọ̀ máa ṣe àtótónu pé ká mọ ẹni nínú ẹni.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kò kúkú ṣe pé Kò ṣe pé àní báyàn sọ.
Ká mọ èèyàn nínú èèyàn.
Kò ṣe pé èèyàn ò ní báyàn rìn. Kò ṣe pé ò ní sọ fún èèyàn pé àbó máa ṣe ń ṣe mí ni.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó ní àwọn kọ̀ọ̀kan tó jẹ́ pé o gbọ́dọ̀ máa ṣẹ́kù sẹ́nu.
Ọ̀rọ̀ síkùn bí àgbà.
Bẹ́ẹ̀ ni, o gbọ́dọ̀ máa ṣẹ́kù àwọn ọ̀rọ̀ bóyá ibi àṣeyọrí ẹ tó ń fojú sùn, bóyá target, your next target to hit the kíní kan.
Bẹ́ẹ̀ ni.
A gbọ́dọ̀ máa ṣẹ́ àwọn eléyìí kù.
Láì ṣe broadcaster.
Ó ní, Tí Yorùbá bá sọ pé bánú sọ, wọn ò túmọ̀ sí pé kó kúkú máa ṣe mm, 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 mm. Ṣùgbọ́n wọ́n ní pé ká mọ̀ wípé kì í ṣe gbogbo aṣọ là sá lóòrùn.
là ń sá lóòrùn.
Kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń sọ tán. Ìyá mi ni, ẹ̀gbọ́n mi ni, àbúrò mi ni, ọ̀rẹ́ mi ni, a jọ ń ṣiṣẹ́ ni, ìgbà wo àti ṣàsùn. Wọ́n ní ká mọ̀ bá ti ń bá inú wa sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tí àwọn kìnìyẹn yẹn tó bá do didi tán, a lè sọ pé, "Ah, Wo testimony mi."
Ó dọbẹ̀.
Alálejò lórí ètò bá ti ń sọ pé bánú sọ, má bá èèyàn sọ lóore ní bọ́dà wa lórí ètò lénìí. Tí a bá sọ pé bánú sọ, má bá èèyàn sọ, kí lẹ bá wa rí sí i? Angle wo lẹ́yìn tí fẹ́ wò láàárín bí ìṣẹ́jú kan sí méjì?
Màá sọ pé ó yẹ kí èèyàn kíyèsára. Kì í ṣe gbogbo nǹkan tó wà nínú èèyàn, èèyàn gbọ́dọ̀ máa fi hàn.
Lèèyàn máa sọ.
Kì í dẹ̀ ṣe gbogbo aṣọ tí ẹ̀ là ń sá síta.
Bẹ́ẹ̀ ni.
So èèyàn gbọ́dọ̀ wà ní àkíyèsára àti kí èèyàn wà very careful nǹkan tí èèyàn bá ń ṣe. Kì í ṣe gbogbo tó ṣe bí ọ̀rẹ́ sí ẹ náà ló fẹ́ràn ẹ.
Ló fẹ́ràn èèyàn.
Kì í ṣe gbogbo tó ṣe bí ọ̀rẹ́ náà ló ṣe, àwọn míì ṣe bí ọ̀tá. So a gbọ́dọ̀ wà ká kíyèsára. So Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. Ẹ ṣé, ẹ ṣé. Apàbí tẹ̀tẹ̀ tó bá wa gbé lọ yẹn náà dá. Wọ́n ní kì í ṣe gbogbo aláǹgbá tó dakùn délẹ̀, ní gbogbo aláǹgbá ló dakùn délẹ̀, àmọ́ etí ní rúnrún. Wọ́n ní kì í ṣe gbogbo èèyàn tí èèyàn ń rí tó ń fẹyín sí wa báyìí náà ni wọ́n fẹ́ wa dénú. Ẹ ṣé àdúpẹ́. Wọ́n ní ká bá inú wa sọ, ká má bá èèyàn sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. A fẹ́ dé òkè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ rajó. Bọ́dà mi, orin wo lẹ fẹ́ ká lọ wò? Orin tẹ fẹ́ ká lọ wò nílé. Ṣé o bóyá lára àwọn orin tìtọ̀dọ̀ tí yín tàbí orin ẹnìkan ṣá tẹ nífẹ̀ẹ́ sí?
Ẹ ṣé olóòtú, a máa kọrin, mo like orin màmá mi Tọ́pẹ́ Àlàbí dáadáa.
Orin màmá Tọ́pẹ́ Àlàbí.
Ìyẹn la fẹ́ lọ jó sí báyìí.
Ká lọ wò ilé.
Ṣẹ́yìn náà máa jó tá a bá ti
A máa jọ jó, a máa jọ kọ́.
Gbogbo wa la máa jọ jó.
Àkànní jó bíi kinní ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo yàrá ilé ẹ̀ tẹ̀ wá nílé pátápátá. Àlejò wa ní ká lọ wo orin Màmá Tọ́pẹ́ Àlàbí. Káwo eléyìí tó bá dà ń bẹ̀, ká fi fi ẹsẹ̀ rajó ńlé. Tá a bá padà dé, a máa bọ́ sí abala tá a ti ń dòde látàárọ̀. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀jẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò lóore ní Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ èkejì mi náà wà ń kalẹ̀, Yétúndé Adéyẹmọ. Ẹ̀yìn bá ti ń kí yín pé ẹ kú ojúmọ́ lọ́dẹ, ṣé dáadáa la bá yín? Àlejò wa náà ò gbẹ́yìn, àwọn náà wà ń kalẹ̀. Ẹ kú kalẹ̀, bọ́dà wa lórí ètò.
Ẹ kú kalẹ̀ o.
Ẹ̀yin ará lé, nígbà tí a bẹ̀rẹ̀ ètò láàárọ̀ yìí, èkejì mi ti bẹ̀rẹ̀ sí ní bẹ fún wa wípé gbogbo ọ̀rọ̀ tá a máa mú sẹ́nu léni, òun náà ni àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa ṣe wá láǹfààní. Ó ní ṣe pẹ̀lú ètò ìlera ara wa. Tá bá, a máa máa sọ̀rọ̀ nípa abuse of drugs, drug abuse làwọn olóyìnbo máa ń pè, tí àwọn Yorùbá wa sọ pé ìlòkulò òògùn, tàbí ká sọ wípé lílò òògùn olóró ní àwọn ọ̀nà tí ò da.
Àṣìlò òògùn.
Àṣìlò òògùn, ìlòkulò òògùn náà ni. Àwọn kí ni àwọn ìwà, àwọn àkùdé, àwọn nǹkan tí ò da tí àṣìlò òògùn tàbí ìlòkulò òògùn tó máa ń fà sí àgọ́ ara wa.
Ara.
Kí ló máa ń fà sí ayé tiwa gan?
Kódà àwùjọ.
Láwùjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan yẹn la máa máa gbé yẹ̀wò lórí ètò léni. Ṣùgbọ́n kó tẹ̀ tó di pé a máa lọ síbẹ̀, bọ́dà wa, fún àǹfààní àwọn tó ṣì ń ṣe ń rí yín, ẹ bá mi tún ṣe àfihàn ara yín lẹ́ẹ̀kan sí i. Nísìnyí, ẹ mú sùúrù, kẹ́ ẹ wá sọ gbogbo iṣẹ́ tẹ́ ẹ máa ń ṣe pátápátá ká tó lọ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ nípa òògùn olóró.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Akínbọ̀dé Akíntìmílẹ́yìn Ọláìtàn. So mo sọ lẹ́ẹ̀kan pé mo ṣe public health ní ìwé kejì mi, master degree. Mo dẹ̀ ṣe industrial chemistry as my first degree.
Ní alákọ̀ọ́kọ́, iṣẹ́ mi wo lẹ tún máa ń ṣe yàtọ̀ sí àwọn iṣẹ́ lé, iṣẹ́ mi wo lẹ tún ń ṣe?
Iṣẹ́ tí mo tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ sí i, mo ṣẹ̀ṣẹ̀ dá NGO kan lẹ̀ ní ọdún 2 tó kọjá tí mo unveil ẹ̀. But lọ́wọ́lọ́wọ́ sí iṣẹ́ tí mo ń ṣe, mo ṣiṣẹ́ ìjọba.
Iṣẹ́ ìjọba. A tún mọ̀ yín sí gbajúgbajà olórin.
Iṣẹ́ ọwọ́.
Mo ń ṣiṣẹ́ orin náà.
Ah, ẹ ti gbàgbé.
Mo tún ní iṣẹ́ ìjọba tó ń
Ó ń jáwó.
Ó lè jáwó gbogbo ẹ̀ náà láti ọ̀nà kan wọjà.
Ọ̀nà kan ò wọjà.
Ẹ ṣẹ̀ ń sọ nǹkan tá a fẹ́ gbọ́ ni.
Mo tún kọrin. Torí ẹ̀ náà ṣe mọ̀ mí, náà yín pè mí ní chemist musician.
Chemist musician.
So mo ń kọrin, mo dẹ̀ tún ṣe chemist.
Olówó ni wọ́n.
Ẹ ń ṣètò ìlera, ẹ tún kọrin.
Gbogbo ẹ̀ la fi balance
Chemist musician.
Ẹ ń kọrin.
A dẹ̀ balance gbogbo ẹ̀ papọ̀.
Mi mọ nǹkan tó máa ń ṣàwọn àlejò wa tá a bá ti ní kán sọ gbogbo iṣẹ́ tó ń ṣe.
Wọ́n á máa yọ díẹ̀ Wọ́n á yọ sẹ́yìn.
Èyí tó ń yọ owó gangan yẹn. Ṣé kẹtẹ́rí ká má bàa ní fún ká má bàa
Kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀.
Ká
fàkàtì nọ́mbà wálẹ̀ lẹ ṣe máa ń ṣe bẹ́ẹ̀ ni.
Àwọn ìjọba sọ bẹ́ẹ̀ yẹn pé kí
Ká má bàa sọ pé a fẹ́ jẹun àárọ̀.
Òbí o.
Kó má pa ní ìgbéraga náà la ṣe.
Ó yẹ ẹ kọrin kan fún wa ká tó lọ sọ̀rọ̀ ògùn.
Ok, màá kọrin. Bàbá ló bá mi ṣe, ló bá mi ṣe, ló bá mi ṣe ohun tí mo rò pé kò ṣeé ṣe. Bàbá ló bá mi ṣe, ló bá mi ṣe, ló bá mi ṣe ohun tí mo rò pé
kò ṣeé ṣe.
Ọlọ́wọ́ reggae ni o.
Mo máa kọrin gbogbo ẹ̀ Mo kọ reggae, mo kọ
Ọlọ́wọ́ hip hop. Ó ga, ó pọ̀.
Bàbá ló bá mi ṣe.
Tẹ́tí ẹ ti dì bí àlùbọ́sà yìí, mo ti mọ̀ pé ara oríṣiríṣi.
Ohun tí mo rò pé kò ṣeé ṣe.
Mo gbé àwo kan jáde, mo pè ní Heart Desire. So mo dẹ̀ gbé jáde ní 2017 ni mo launch album yẹn. So ìkan náà ni mo kọ, tí mo kọ Bàbá ló bá mi ṣe.
Bàbá ló bá mi ṣe.
So Bàbá ló bá mi ṣe ẹ̀ ní first single mi tí mo gbé jáde ní 2012.
Wow.
Tí mo tẹ̀ ti gba award.
Lọ́hùn lọ́hùn.
2012 mo gba award lórí ìgbà tí mo wà ní OSU. Ọlábísí Ọ̀nàbànjọ University Àgọ́-Ìwòye. Bẹ́ẹ̀ mo ti bẹ̀rẹ̀ band mi, gbé single yẹn jáde. So nínú orin yẹn náà, àwo yẹn, Heart Desire, mo ní track mẹ́fà. Lẹ́yìn ìgbà yẹn náà mo ti release àwọn singles. So mo dẹ̀ máa ń kọrin ní occasions.
Singles mélòó?
Mo ti release bíi márùn.
Bíi márùn.
Bíi márùn.
Ó dáa.
Lẹ́yìn ìgbà yẹn. So àwọn míì dẹ̀ ti ń bọ̀ lọ́nà kọ́dún tó parí.
Tá à ń pò pọ̀. Owó yìí ti dé pò.
Máa gbé mi jáde.
Owó yìí dé last last.
Ìyẹn mo wá gbé jáde, ẹ̀yin kọ́kọ́ máa jó sílẹ̀, máa kọ́kọ́ launch ẹ̀.
Kò sí wàhálà.
Ẹrù òbodò àwa ń lè.
Kò sí wàhálà. Àjọ wa, kò sí wàhálà.
Àwa ń lè.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹni tó fẹ́ kán lo odò lẹ́rù bà. Ó dára, àlejò wa, Akànní, ká tún yà ká wo àwọn iṣẹ́ míì tẹ̀ ń ṣe ni. Tá a bá sọ wípé drug abuse, drug abuse, kí ló túmọ̀ sí lọ́dọ̀ tí yín?
Tó bá sọ pé drug abuse, ó túmọ̀ sí oríṣiríṣi. Now, a lè sọ pé tíyàn bá ra oògùn, ẹ mọ̀ pé gbogbo èèyàn ló ń lògùn, kì í ṣẹ̀ṣẹ̀ kíyàn lògùn bọ̀. Kíyàn tó sọ pé òun fẹ́ ra oògùn, dókítà àbí pharmacist ó gbọ́dọ̀ kọ́kọ́ sọ fún ẹ pé oògùn báyìí ni kò rà.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni o fẹ́ rògùn yẹn fún. Then kó tó fẹ́ ra oògùn yẹn náà, ó ní ẹ̀ẹ́dí kan tó fẹ́ lògùn yẹn, bóyá orí fífọ́, ó ní títí ẹ̀. So bó ṣe rí nìyẹn.
Ẹ̀dọ̀ dídùn, inú rúnrun.
But mo lè sọ pé drug abuse lọ́nà míì, tó bá ra oògùn tó fún ẹ ní prescription pé oye báyìí ni kò lò, tó bá lò kọjá oye yẹn, drug abuse ni lọ́nà kan, because tó bá lò kọjá oye tó ní kò lò, prescription tó yẹ kó lò, ó lè affect ẹ, kó ní side effect. Tá bá tún wọ ọ̀nà míì, drug abuse wípé dókítà ò fún ẹ ní àyè àbí ò lọ bá pharmacy láti lọ ṣe ọkàn dédé lọ ra oògùn fún ara ẹ torí pé kan báyìí nìkan, so ó lè jẹ́ drug abuse, ó lè ṣe Tó máa pa ẹ́ lára.
Dókítà abẹ́lé.
Ọ̀nà kan nìyẹn. Then drug abuse nígbà míì, lílo oògùn olóró, the stimulants and all those drugs tó jẹ́ pé ó lè pa èròjà ara wa, tó lè pa wá lára. So ọ̀nà míì drug abuse nìyẹn, bí cocaine, bí alcohol or bí and stimulants and all those examples.
Àwọn wo ni stimulant?
So for example now, mo máa sọ ọ̀rọ̀ kan tó jẹ́ pé ó common, ó ní tramadol.
Kí ni àwọn wo ni?
Tramadol yẹn jẹ́ kan tó jẹ́ pé àwọn èèyàn ń lò ó sí, tó jẹ́ pé oríṣiríṣi ọ̀dọ́ Orí fọ́.
Mo rò pé bí pa bí oògùn ẹ̀fọ́rí nìyẹn.
So and this tramadol is not really for I mean, for abuse, understand? So fún moderation, àwọn kan wà tó jẹ́ pé oògùn tó bá lò láti moderate, láti sustain pain yẹn, their pain relief moderately.
Bóyá fún àwọn èèyàn tó bá ní accident tó
Tó l'accident kan, tó ní bí ìrora kan tó kàn fẹ́ lò fún láti lè jẹ́ kí ìrora yẹn kó lọlẹ̀ díẹ̀, láti relief ẹ̀. Understand? So moderate use, like pé kíyàn lò ó ní níwọ̀ntúnwọ̀nsì. But ìgbà tó bá ti wá ń lò ó níwọ̀n tó kọjá ju ètò wọn Understand?
tó l'accident tára òru ẹ́.
So ó máa wá cause severe effect tó lè pa wọn lára. So ní ìgbà kan náà, ok, a gbọ́ láìpẹ́ bí a ní Èkó yìí náà ni ní wọ́n mú ọlọ́pàá mú àwọn tó máa ń kiri kan nínú ọjà yẹn. Ó gbé tramadol sí, ó wá ń tà. Ibi tó ti ń tà, kò mọ̀ pé àwọn èèyàn ń monitor kìíní ẹ̀.
Ó ń lọ tà.
So wọ́n ti wá mú wá sí kìíní yẹn because oògùn yẹn, àwọn gan wọn ò mọ nǹkan tó yẹ oògùn yẹn ń jẹ́, because wọn ò lóye oògùn yẹn, wọn ò béèrè kan bá lóye kan lọ, wọn ò bá dókítà pé kan bá lóye kan ṣe, wọn á kàn déédéé lọ máa rà á. So oògùn, ó dáa kíyàn lóògùn, but ó ní òye dose kan tó yẹ kó lò. O gbọ́dọ̀ mọ àìsàn kan tó ṣe ẹ́ kó tó lò. So tó bá ti ń lò kọjá gbogbo ohun tó yẹ kó kìíní yẹn, ó máa affect ẹ.
Drug abuse nìyẹn.
Drug abuse. We also have illicit drugs, like tó bá lògùn tó yẹ pé kò ní intent, that is motive fẹ́ fi lò ó yàtọ̀ sí kan tó fẹ́ fi lò. Second abuse. So abuse yẹn
Motive yàtọ̀ síṣẹ́ tó ń ṣe.
Tó ń ṣe.
So bàbá tẹ̀ sọ pé drug abuse, ó dẹ̀ ní ọ̀nà tí à ń gbà tó ń gbà ń lò wọ́n. Mi ò ní sọ because mi ò ní sọ gbogbo ẹ̀ jù lórí ètò táwọn mi máa lọ máa gbà láti máa lò. So ọ̀nà tá a fi ń gbà lò wọ́n, àwọn míì wà pé oral, à ń lò gẹ́gẹ́ bí ẹnu tó gba ẹnu. Àwọn míì through injection, àwọn míì through snort, pé wọ́n gbé gba imú. Ọ̀nà kọ́nà náà fi ń lo oògùn yẹn.
Wọ́n tún máa ń lo oògùn tó ń gbé gbámú.
Ah, ẹ máa bí cocaine, ìbí cocaine, àwọn míì máa ń fa cocaine.
Ṣóògùn ni?
It's also a drug abuse.
Oògùn olóró ni wọ́n pè yẹn.
Oògùn olóró ni mo sọ. Oògùn olóró ni mo kó gbogbo ẹ̀ papọ̀. Mo ti pa pé oògùn olóró ni gbogbo ẹ̀. Oògùn olóró náà wà lára drug abuse. Mo dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan. Gbogbo ẹ̀ mo dárúkọ. Mo dárúkọ marijuana, igbó, and a lot of them. We have so many of them I won't mention here. Understand? So gbogbo oògùn wọ̀nyí náà, ó ní ipa tó máa ń kó ní ara wa, pé kó dẹ̀ máa fa èrò.
Ó máa ń fa àìsàn.
Ó máa fa, pàápàá lórí àwọn ọ̀dọ́. A rí i pé àwọn ọ̀dọ́ láyè sí oríṣiríṣi wọn ni wọ́n ti ń kópa nínú drug abuse.
Ìlòkulò oògùn.
Tó ń lò ó dẹ̀ ní oríṣiríṣi kan tó ń fà á. Àwọn míì kò wọ́n kán lọ à ń lò ó, lè jẹ́ ìdílé wọn ti bára wọn, bí ìdílé wọn ti lé wọn tẹ́ pé wọ́n ta pàrágà, gbà tó dẹ̀ kó ta pàrágà, ìwọ náà dẹ̀ di pé ibẹ̀ ló ti bára ẹ̀, because àìmọ̀ kan ìwọ náà bẹ̀ sí gbégbá pàrágà kó tó mọ̀.
Òun náà fi ń ṣe omi sóúnjẹ.
Ẹ̀hẹ̀, kó tó mọ̀, á di addiction.
So wàá bẹ̀ sí máa ṣe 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 títí tí ó máa fi máa bá òní lè ṣe láì lògùn yẹn mọ́. So ó máa wá abuse.
Fèṣù lábúlé.
So and we call it addiction and dependence. So ó máa oògùn yẹn ló máa tí máa lò tí máa fi fa. For example, mo fẹ́ fi àpẹẹrẹ kan fún ara mi, mo máa sọ.
Ẹ sọ.
Èmi bí mo ṣe wà yìí, ní step mother mi, mo rántí pé ìgbà tí mo kéré, step mother ni wọ́n ní beer parlour gan. Mo sọ fẹ́ sọ nípa addiction tí mo sọ nípa abuse náà. So beer parlour yẹn.
Ẹ máa sọ ọ dáadáa káwọn èèyàn máa gbọ́.
Beer parlour yẹn, ó tóbi gan ìlú wa. So àti mi dẹ́ kéré, mi ò mọ̀, almost gbogbo àwọn tó wà ní family la máa mọtí.
Ọmọ ìlú yín kan náà ló jókòó tí.
Mo sì fẹ́ béèrè náà ni.
A máa mú gbogbo ẹ̀ nígbà yẹn. Mi ò mọ̀, èmi ẹ̀ ti kéré, èmi tẹ̀ kọ́ sọ pé máa ń lùlù gbà yẹn. Èmi kàn jí gbogbo máa ń lùlù, máa ń everything ni. Ó ti stage kan tó yẹ pé mi ò lè ṣe kí n má mu ọtí. Ó kọ́kọ́ bẹ̀rẹ̀ wàá mú pé wàá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí mu ọkọ̀ gbogbo ẹ̀ ni mo mu, àtọ́tí àti àti gbogbo ẹ̀ mo mú gbà yẹn.
Ìgò kan.
Wọ́n á bára mu.
I become addicted to it, but gbà yẹn mi ò mọ̀ kan, but ó wá dé time kan tó yẹ pé mi ò lè ṣe láì mu kiri yẹn mọ́, torí pé ó ti mú ara, ó ti pẹ́sà, ó dẹ̀ pa mí lára.
Bẹ́jẹ̀ mu.
Ọjọ́ tí mo máa fi kíní yẹn lẹ́sà gbà ọ̀nà àdúrà àti determinations, mo rí pé mi ò lè máa bá lọ bẹ́lẹ̀ yìí. Tí bá bẹ̀ sí mú kíní yìí, tí bá bẹ̀ sí ṣe kan bẹ́lẹ̀ yìí, ó máa
Sister yín nìyẹn.
Ó ga.
fa àìlera sí kíní mi. Then vision tí mo ní, mi ò lè actualize ẹ̀.
Wọ́n fi pilẹ̀ bẹ̀rẹ̀.
Alcohol is another example of drug abuse. Àwọn èèyàn abuse ẹ̀ tó bá máa ti para.
Alcohol.
Alcohol.
Another example of drug abuse.
Cocaine, Igbó and so many of them, marijuana that affect. But ìkan tó máa wá ń fà á, tó ń fà á, òun ni pé àwọn ọ̀dọ́ wa náà, ipa tí wọ́n àdì peer pressure.
Peer
Pressure.
Nípa ní school tó lọ, orí ọ̀rẹ́ ẹ, orí kó ń ṣe bẹ́lẹ̀, ìwọ náà fẹ́ ṣe bẹ́ẹ̀.
Má fà
Ìwọ náà fẹ́ ṣe béèlè.
Ó fẹ́ ṣe.
O fẹ́ ṣe béèlè.
Lọ ṣe bẹ́ẹ̀.
Fẹ́ ṣe bẹ́lẹ̀. Ó tiẹ̀ wá bẹ̀rẹ̀ ní ìpàtà wa ní school gbà yẹn, àti ẹ̀ máa bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ látòrí pépà. Àkọ́kọ́ bẹ̀rẹ̀ sí kọ́kọ́ fẹ́ pa pépà nù. From there, ó bẹ̀rẹ̀ sí pa pépà. From there, graduate to what? Cigarette. Graduate to igbó, to cocaine. Bó ṣe so become it now, máa affect. So ọ̀rẹ́ tí òun bá rìn, torí pé ó ti ṣe ilé tó ti wá yà, ó ti ń ta, wọ́n ti ń ṣe kàn bẹ́ẹ̀ ní ilé wọn tó ti bá jẹ́ genetics.
Peer
Wọ́n bẹ̀ sí ṣe.
Nígbà tẹ́yìn náà wà ní ṣọ́ọ̀bù stepmother yín tó ń ta kínní yẹn, àwọn ọ̀rẹ́ yín kọ̀ọ̀kan náà máa ń wà táwọn náà máa fà á gbà yẹn.
Ló máa dé máa lọ mú gbà yẹn. Máa fà á gbà yẹn. So no, that kind thing. So ó dẹ̀ wọ́pọ̀ láwùjọ bẹ́ẹ̀ yẹn tó kún ṣẹlẹ̀. Èmi fi tètè mi tẹ̀sán so that a lè yí àwọn èèyàn. So the nǹkan tó tún máa ń fa náà wípé some people, wọ́n believe pé tí àwọn ò bá ṣe lo oògùn yẹn, oògùn olóró yẹn, drug abuse yẹn, pé àwọn ò ní lè ṣiṣẹ́ dáadáa.
Orí wọn ò lè pé.
A ní cases tó yẹ pé àwọn tó yẹ pé wọ́n kàwé dáadáa, tó yẹ pé wọ́n wà ní school, wọ́n believe pé wọ́n gbọ́dọ̀ fi igbó sí ẹ̀wà, wọ́n gbọ́dọ̀ fi cleanse kán tó bẹ̀rẹ̀ sí oúnjẹ, kán tó bẹ̀rẹ̀ sí kàwé dáadáa.
Kán lè kàwé.
And with this thing, ó ní side effect. We have only short term effect and long term effect. We have some cases that pé ìgbà náà tó pé tó fẹ́ ṣe exam ló dédé la gbọ́ pé kó kàn dé kó látọ̀ kú. It might be as a result of what? Kan tó ti mu, tó ti mu.
Wọ́n ti wọ́n ti fi gbó sínú ẹ̀wà.
Tó ti mu pọ̀ jù. Ó ti pọ̀ jù.
So and before you know it now, it have a side effect. So many causes tó wà. So it can be like I mentioned, peer group. It can be from the community that you meet yourself. Bẹ̀ sí join ẹni tó bẹ̀ sí fagbó ní àdúgbò yín, ẹ bẹ̀ sí join because there is no parental care.
Kò látọ̀dọ̀ òbí.
So, tá bá wò dáadáa, Láti ọ̀dọ̀ bí even gan ní society tá a wà náà, no awareness fún àwọn èèyàn láti wá ìkan tẹ́ ẹ fà yìí o, ìkan tẹ́ ẹ ṣe yìí o, ipa tó kó lára yín kò dáa fún health yín. Ẹ lè má mọ̀ ọ́ sí because ó ní long term effect. So there are short term effect and long term effect. Nígbà tó bá dàgbà tán, wá rí pé you have physical and mental disorder. So àwọn míì náà, àwọn ọ̀dọ́ wa tẹ́ pé some, they are depressed. A lè blame àwọn ọ̀dọ́ míì. Tá a bá wo depression tó ń ṣẹlẹ̀ láyé sí, ìrònú pọ̀, maybe because of the economic factors.
Kí ló fẹ́ fa depression fún ọ̀dọ́?
Tọ́ọ̀dọ́ nígbà míì ìgbà òun kàwé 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 ké òun ò ríṣẹ́, òun struggle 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 títí títí tí kò sí sponsor. Kí ni wàá ṣe? Ó wá rí àwọn ẹgbẹ́ tó bẹ̀ sí í ṣe, ó máa ń ronú. Kí ló máa ń ṣẹlẹ̀? Ó máa fọ típà lórí rẹ̀ ni àfọ̀gbòrò fà lórí rẹ̀. Before you know, I become addicted to it. Abẹ́ sí í ṣe.
A bẹ̀rẹ̀ sí ní fà á.
Abẹ́ sí í ṣe, abẹ́ sí í ṣe. So this thing, ìgbà tó bá wá jẹ́ kí ògo ẹ̀ kó bú yọ, tó fẹ́ lògo yẹn, kò wá ní ó máa wá ní health challenges.
Before nǹkan.
Ikú lè dé, àìsàn lè dé. Rate táwọn ọ̀dọ́ wa ti ń ṣèkan bílẹ̀ ó pọ̀ sí, torí ọ̀dọ́ náà lèmi náà jẹ́.
Because torí ọjọ́ ọ̀la wọn, torí ọjọ́ ọ̀la wọn, ó yẹ káwọn ọ̀dọ́ kọ́ kíyèsára. Gbogbo kíní wọ̀nyí kò dáa. Ó lè má ti rí effect yẹn sìn, but tó bá dàgbà, kò á mọ̀ lára. It can have mental effect, physical effect and so many effects, even damage to your organ system, your lungs, your heart and so many things like this that can affect ourselves. Then ìkan tí màá tún sọ nípa ẹ̀ pé báwo la ṣe lè prevent ẹ̀? Àwọn tó ti ń bẹ̀ sí í gbógun olóró yìí tí wọ́n fi ń ṣe drug abuse, kí ló lè ṣe láti lè kúrò ní ipa yẹn pé wọ́n fi ẹ̀fẹ́ ṣe mọ́? Bá doctor ẹ̀ lọ rí doctor ẹ̀. Tó bá wà addicted to it, when you tó bá wà bá doctor pé àkàn báyìí ló ń ṣe mí o, they will give you instruction how to go about it, to go about it.
Ìyẹn àwọn tó ti ń mú.
Tó ti mú, àwọn tó pé wọn ò lè ṣe láìsí yé mọ́, tó pé they can, wọn ò lè ṣe láì fa cocaine, wọn ò lè ṣe láì mú gbó, wọn ò lè ṣe everything. Bá doctor ẹ̀, wọ́n máa they will therapist for you láti what, láti eradicate or to treat for treatment.
Kó máa lọ díẹ̀ díẹ̀ lára.
Because àwọn míì, mo rí pé àwọn míì fẹ́ bọ́, bọ̀ wọn ò mọ̀nà míì láti bọ́.
Kò sọ́nà àbáwọn, ọ̀nà àbáyọ ò yé wọn.
Kò sọ́nà àbáyọ. Because
Ọ̀nà àbáyọ wà, ṣùgbọ́n kò yé wọn, wọn mọ bó ṣe fẹ́ gbé gbà.
kò yé wọn. So àwọn míì pé, ah, bámọ̀ kí ẹ má ṣe kíní àbámọ̀, but ibi tí mo bá rà mí leléyìí ló fa, ta ló lè help mi? O lè bá pastor ẹ through àdúrà, kọ́ràn ẹ lọ́pọ̀ ládùúrà. O lè bá ọ̀rẹ́ ẹ tó pé o mọ̀ pé, ah, èèyàn Ọlọ́run leléyìí, eléyìí ó wà
Lẹ́ẹ̀jọ́ kí n lọ fagbó.
Láti ràn ẹ́ lọ́wọ́ láti kásẹ̀. So many things.
Má fagbó mọ́.
Má fagbó mọ́, má mu sìgá mọ́. So oríṣiríṣi ló wà. Mo sọ pé àwọn ọ̀dọ́ ká wà very careful. Ọ̀dọ́ náà ni mo jẹ́. Wọ́n bó sọ sí ọ̀rọ̀ ara mi náà sọ lẹ́kọ̀ọ́ yẹn.
Example, bẹ́ẹ̀ ni.
Today ni mi ò rẹ́ni tì mọ́, mo wà ọ̀rọ̀ àgbà tí bá ti mu omi, mo lè mu Coke mi, everything.
Àlejò wa, àwọn tí wọ́n ti ń mú nìyẹn láti prevent ẹ̀. Àwọn tí ò tí ì mú ńkọ́? Ọ̀nà wo náà làwọn yẹn lè gbà tí wọ́n fi ní di ẹni tó ń mu irú nǹkan bẹ́ẹ̀?
Ẹ ṣe. Àwọn tí ò tí mú, wọ́n gbọ́dọ̀ kíyèsára. Àkọ́kọ́, mo sọ lẹ́ẹ̀kan yẹn pé ìbáṣepọ̀ tó ń ṣe pẹ̀lú àwọn tó ń mú, ó gbọ́dọ̀ ṣọ́ra.
Ibi tó ń rìn sí.
Tó ń rìn sí. Ìwọ tó lọ sí agbo, lọ sí agbo oní party kan, Tẹ́ pé o dẹ̀ kí ń mú, lọ club kan, ọmọ jẹjẹ ni ẹ.
Ẹ lọ club.
O wá wò pé, ah, àwọn tí ọ̀rẹ́ mi dẹ̀ ni wọ́n gbé gbá wọ́n gbé gbá gbogbo ẹ̀ síwájú.
Lọ́ ń ṣayé yìí. Lọ́n tó rẹ́rẹ́rẹ́.
Wọ́n dẹ̀ jẹ́ yín, o dẹ̀ kí ń jẹ́jẹ́, wọ́n á fẹ́ ṣàfarawé, ah, jẹ́ bàbá mi gbé kíní kan bẹ́ẹ̀.
Wọ́n á tiẹ̀ tún máa ní taste ẹ̀ eléyìí kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Èmi náà sáré taste ẹ̀ wò. So ibi tó ti ń taste ẹ̀ náà, díẹ̀ díẹ̀ díẹ̀, wàá bẹ̀ sí di ara wọn.
Bẹ́ẹ̀ni, díẹ̀.
Wọ́n wá tiẹ̀ wá tún ṣáàmà àbí ṣáàlẹ̀ jìjọ tó ń fún. So o gbọ́dọ̀
Ìyẹn tọ́lọ́run bá tiẹ̀ bá ẹ̀ pọ̀ wọn ṣe ló máa di chairman, ló máa ṣe ẹlòmíì ẹ̀kọ́ tó mú yẹn báyìí lórí ẹ̀ ti.
Very busy. So àdàrà mi jẹ́ pé ẹ̀ẹ̀kan tó máa ṣe báyìí káyà lórí wọn yí. Gbọ́dọ̀ jẹ́ pé bó sọ̀tà jẹ́ pé ní environment mi jẹ́ pé akọ̀tẹ̀ máa rẹ́rìn.
Ẹ jẹ́ pé ọmọ mọ́mì ni.
Ó ti wà ara ẹ̀. Ẹ̀ẹ̀kan ni mo gbọ́ sórí ló kàn lọ fà ló lọ join ní wọn, orí ẹ̀jẹ̀ yìí.
Hey, nígbà tọpọlọ ẹ ò strong bíi tàwọn tó kù.
Tó gbẹlura.
Nǹkan tí tágbájá tiẹ̀ ṣe tó work fún, tí Kẹ́hìndé bá ṣe, ó ṣeé ṣe kó má lọ.
Ìwọ tó yẹ pé tíì ni wọ́n ń fún yín lé yín lójoojúmọ́ bí ẹni mu omi.
Má lọ. Everything.
Tó wá lọ mú kinní tán ti rẹ, tán ti pò pọ̀.
tó ti Everything. So àwọn kò kíní ẹ̀ ó ní, so àwọn tí wọ́n tí mú ẹ náà jẹ́ pé àwọn tí jọ yẹn náà, mo sọ pé àwọn náà gbọ́dọ̀ wà enlighten. Understand? Ẹ lọ sí ibi tí wọ́n ti ṣe seminar, bí nǹkan tá à ń sọ sí ẹ talk, ẹ máa gbọ́ àlàyé cancer. Ok, ah, kí ni mo lè ṣe, lecture ni mo lè gbọ́, because I need awareness fáwọn èèyàn láti sọ pé ipa tí kíní
Tó bá wà depressed, kì í ṣọtí ló kù.
Tó school kíkọ́ báyìí ni kíní ṣe tó bá ṣe léyìí ló kù.
Kò ń ṣoògùn olóró ló kù.
So tó bá ṣe kíní yìí o, ipa tó máa ṣe lára mi o, kí ni mo lè ṣe láti ṣe, wọn á counsel ẹ̀. Lọ rí doctor, wọn á sọ fún ẹ pé kò báyìí ló kò ṣe, á counsel ẹ̀. So many things ní school wa náà a ní kọ́ láti ṣe. Àwọn olùkọ́ wa àti I thank God for àwọn secondary schools, wọ́n ní nínú subject wọn social study. Wọ́n nígbà tí mo ṣe social study.
Civil kinní kan náà ń pè é sìn.
So social study, mo ṣe teacher ńgbà kan, drug abuse, mo kọ́ àwọn student ńgbà yẹn and I taught them so well. So wọ́n ti introduce ẹ̀ pé wọ́n kọ́ wọn ní school. So nínú school wa, ẹ kọ́ àwọn èèyàn nípa challenges tó wà bẹ́ẹ̀, ewu tó wà níbẹ̀, ọ̀nà tó lè bá yọ kúrò nínú ewu yìí, kọ́kọ́ wọn ní school. Community náà ní agbègbè wa, ẹ ká sọ sáwọn èèyàn pé, ah, ìkan báyìí, ìkan báyìí, ìkan báyìí, ìkan báyìí ló ń ṣẹlẹ̀, ẹ yé máa ṣe mọ́ torí ọjọ́ ọ̀la yín.
Ó dà, àlejò wa, ẹ já dé òkè lọ́hùn náà. Tá a bá dé, ẹ máa wá sọ àwọn challenges Tó wà ńbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún wa.
tó wà níbẹ̀.
Ẹ̀yin ará ilé, ẹ jáde òkè lọ́hùn ká tún lọ fi ẹsẹ̀ rajó díẹ̀. Ẹ bá wá orin tó bá dà ká fi ẹsẹ̀ rajó ní.
Onífá kíkí.
Ẹ ó lágbára, ó lágbára. À ń sọ̀rọ̀ ìlòkulò oògùn lélẹ̀ tó jẹ́ pé à ń mu oògùn olóró, ó wà nínú ìlòkulò oògùn lélẹ̀ tó jẹ́ pé àlejò wa wọ́n sì ti ń yànnàná ẹ̀ fún wa ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Ó sì ń wọ̀ mí ní akínyẹmí ara pàápàá torí wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀.
Bẹ́ẹ̀ni o.
Ẹ jáde òkè lọ́hùn, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹni tó ṣe ń darapọ̀ mọ́ wa, àwa àti àlejò wa, onímọ̀ nípa ètò ìlera, brọ́dà wa Akínbọ̀dé Akíntìmẹ́yìn. Àwọn náà lájọ wà lórí ètò léni, wọ́n sì ń dá wa lẹ́kọ̀ọ́ nípa nǹkan tá à ń pè ní drug abuse, ìlòkulò oògùn, àwọn nǹkan tó máa ń fà àti sọ, àwọn ọ̀nà tó pín sí ìlòkulò oògùn. Tí n bá rántí, wọ́n ṣàlàyé fún wa pé tó bá lọ sílé ìwòsàn, tí dókítà bá fún ẹ lóògùn tán ní ẹyọ kan ni kó lò, tó bá mú méjì, ó ti ṣe drug abuse. Ẹ gbọ́ àwọn oògùn olóró tí a lè máa dárúkọ tán, tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe drug abuse, torí wọn ò lò, wọn ò ṣe pé ká máa lò sẹ́nu, wọn ò ṣe pé ká máa mú, wọn ò ṣe pé ká máa fi ṣe, wọ́n ṣe ó ní àwọn nǹkan tí ó yẹ kó máa ṣe. Òun náà là ń sọ̀rọ̀ lé lórí. Bọ́dà wa wọ́n sì wà ń kalẹ̀, wọ́n sì wà ń digbí, èjì mi náà wà ń kalẹ̀, àjìjọ ń gbà sọ́tún, àjọ ń gbà sósì. Bóyá kẹ́ ẹ gbé nígbà tí a fẹ́ lọ sí lágbára, mo ṣèlérí pé tẹ́ bá ti dé, ẹ máa sọ àwọn challenges tí ó máa dé bá ẹni tó bá ti bẹ̀rẹ̀ sí ní lo, tó bá ti bẹ̀rẹ̀ sí ní bá rẹ̀ nídìí drug abuse.
Challenges
Bóyá kẹ́ ẹ gbé ń bẹ̀ láti lẹ̀.
Ẹ ṣe, olóòtú.
Yes sir.
Àwọn ewu tó wà ń bẹ̀, challenges tó wà ń bẹ̀, wọ́n pọ̀, but ó pín sọ́nà, màá sọ two major one tó pín sọ́nà méjì. We have mental challenges, ìyẹn tí sí ọpọlọ. So, and we also have physical challenges.
Ẹ kọ́kọ́ ṣàlàyé mental.
Mental and physical challenges. Now I will mention the mental yẹn wípé tó bá jẹ́ nítorí pé ó máa ń lo oògùn olóró dáadáa, wàá bẹ̀rẹ̀ pé ó affect brain. Nǹkan tí kò yẹ kó ṣe, wàá bẹ̀rẹ̀ sí í ṣe. Mo sọ lẹ́ẹ̀kan yẹn pé ẹnìkan kan dédé wà tí mo mọ̀ ní àdúgbò mi, á kàn dédé máa rẹ́rìn. Ó lè wà normally, kó wà òkè nígbà kan, á kàn dédé rẹ́rìn. Wàá ti fọwọ́ kàn, kí ló ṣẹlẹ̀? Sọ́jọ́ mi tẹ̀ wá mọ̀ pé wá, kí ló ń ṣẹlẹ̀ sí ọmọ yìí? Máa pè yàn kan, kí ló ń ṣẹlẹ̀ sí ọmọ yìí? Wọ́n sọ pé wá, ó dà pé ó ti ṣe bẹ́lẹ̀ bí tó lọ bá ṣe bẹ́lẹ̀ ṣe bẹ́lẹ̀ ni wọ́n á rush ẹ̀ lọ sí hospital, ló wá ní issue yẹn. Àtìgbà yẹn ni ó ti ní So tó bá jẹ́ nǹkan tó kó máa ń mu oògùn olóró or you use drug abuse, you have mental problem.
Wọ́n ti ń rẹ́rìn rẹ́rìn.
Mental problem. I also have damage to your brain, ọpọlọ. Ó lè ṣe ìwọ̀fà sí yẹn. Then physical challenges now, you can have pains, pain in the body, muscular pain. Apart from that, mo tún sọ̀kan pé lẹ́ẹ̀kan yẹn pé the changes in your physical appearance. Sọ pé ìwọ tó bá bẹ̀rẹ̀ sí ní lògùn olóró, wàá kàn rí i pé ibi tẹ́ kó máa ti máa yànjú sí, wàá tẹ́ kó wọn darúgbó ọ̀tọ̀ gangan. Wàá ti kíyàn mí gbà mí, ah, mo ti kíyàn mí gbà mí, ẹ ká sọ ma ó tiẹ̀ ní mọ̀ pé ojú ẹgbẹ́ àbí ojú lọ, because wàá dàgbà kọjá ẹ̀jẹ̀, wàá kàn gbó sí ara.
Kọjá èjì ẹ̀, wàá ti gbó.
Jóná sára.
Wàá gbó sí ara. So that so many challenges tó yẹ kó wà, but méjì ẹni máa fọ ẹnu kàn, because I tell you pé wọ́n ní mental yẹn gangan ni major thing, because mental yẹn, tó bá ti have anything that mental with your any challenge of a mental, ó máa
Brain.
Ọpọlọ.
Ọpọlọ. Then bá a ṣe ń inhale ẹ̀ náà, you also have lungs, can affect your lungs damage.
Ìyẹn ọkàn.
Ọkàn, ó lè affect lungs. Then you can have liver damage. Ẹ̀yin tẹ́ ń fa gbogbo ẹ̀ gbogbo ẹ̀, you can have liver damage.
Kíndìnrín.
Taking alcohol, a lot of you can have liver damage.
Ẹ̀dọ̀fóró.
You can also have
Lungs ní ẹ̀dọ̀fóró.
Lungs.
Ẹ̀dọ̀fóró. Kíndìnrín ní kidney.
Kíndìnrín ni kidney.
Kidney. Liver.
Ẹ̀dọ̀ ni liver.
Liver.
So you can have liver damages, you can have lung damages, and you can have a lot of damages in your system. So gbogbo àwọn àfarahàn yẹn náà ló lè ṣe fọwọ́ pa tẹ́ pé ó lè fà tẹ́ pé ó máa affect wa. Then the last tẹ́ pé ó wà important, òun ló lè ṣekú pààyàn. Ó lè ṣekú pààyàn. Tó bá ṣe, mo ní ẹnìkan, màá sọ, mi ní dárúkọ ìlú mi.
Ẹ má dárúkọ.
Competition náà ṣe o, wọ́n ṣe competition.
Wọ́n fògùn olóró ṣe competition.
Ọlọ́kadà ni. Wọ́n á sọ pé ó ti máa ń mu ọtí, ó ti máa ń mu Ògógóró pàrágà pẹ̀lú márùn wọ́n mọ̀. Ibi tó bá lọ ṣe competition yìí pé, ah, tó bá lè mú ilé tán, ìgò ìtàn, wàá gbalẹ̀. Ah, mo lè mú tán, mo lè mú tán. Ibi tó ti máa lọ máa gbé báyìí tó máa mú, ẹsẹ̀kẹsẹ̀ ló kú.
Ah, ah.
Ẹsẹ̀ kì í ṣe pé wá pé kan tí mo mọ̀ ni.
Ọtí pa.
Ẹsẹ̀kẹsẹ̀ ó dẹ̀ kú.
Ọtí pa.
Ó dẹ̀ pa lẹ́sẹ̀.
Ṣé ó jọra mọ́lẹ̀ ni?
Dry gin, ògógóró, àwọn kan bẹ́ẹ̀, ó dẹ̀ mú.
Ògógóró kò bá system ẹ̀ mu ni.
Overhead àwọn So tó dẹ̀ ti mú.
Ó gba òdì, nǹkan tí Yorùbá máa ń sọ pé nǹkan gbòdì.
Ó dẹ̀ mú because it was at that point bó ṣe kú nìyẹn.
Ó kú lójú ẹsẹ̀.
Instantly, instantly.
Ṣó bẹ̀rẹ̀ sí ní ṣe wọ́nranwọ̀nran ni?
Ah, ó ṣe wọ́n náà, àwọn tó wà bẹ́ẹ̀ sọ pé, ah, bó ṣe mú yẹn, ó kàn ṣe girigiri, ó dẹ̀ lọ. Ó tó lè pọ́n ṣe ó kú. Then not only that, what of stamina?
Ó kún.
Wọ́n tó bá mú kan náà tẹ́ pé òní ló akàn fẹ́ lẹ́ngbà mi.
Ẹlòmíì ò dẹ̀ ní lóúnjẹ gidi jẹ.
Strength has gone. Wá ó tiẹ̀ ti máa ṣó lára wọn pé, ah, sister tiẹ̀ kì í jẹun ni. Because ògùn tó ń jẹ, ó ti gba gbogbo nutrient ẹ̀, ó ti gba gbogbo ẹ̀, wá kàn pẹ́lẹ́gbẹ́ pẹ́lẹ́gbẹ́, you can't fit. So it has a lot of them, but gbogbo ẹ̀ náà, we have short term and long term challenges. So ìyẹn ló máa kọ́ severe. Tó bá ti di severe, tó kó di long term, tó kó di affect system ẹ̀, ó lè má ní requirement mọ́, ó lè má gbógun mọ́, because become o kò máa ní àti máa sustain ara ẹ̀ tó máa live. What of ẹ àwọn tó ń gba, mo sọ pé a lè gbà through injection. Wọ́n tó ń gba ògùn ló through injection, ó lè ní tuber kó develop HIV and blood stream and blood diseases because injection of fún ẹ. You understand? It can have like hepatitis B.
Ìyẹn àti ẹ̀ wọnú ẹ̀jẹ̀ lọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
So I get now. So you can have hepatitis B and hepatitis A. You can also have a lot of diseases like blood diseases to really affect. So you have a lot of them like that. But most importantly, your mental health to matter. It will take your mental health. And if the body dey take mental health, o lè get ara ẹ mọ́. O lè get ara ẹ mọ́. So abẹ́ sì ṣe rádaràdà ládùúgbò. Ayélujára ọmọdé fi tó bẹ́ẹ̀ sì ń tọ̀ sára ní public. Bòrò kì í ṣe kò lè control àmọ́ ó dẹ̀ ń tọ̀ sára. So those are the things now because then you misbehave.
Ṣe yamayama.
Wà á dẹni yẹ̀yẹ́.
Máa jábọ́ sí kòtò, jábọ́ sí gegele.
Wà á yẹ̀yẹ́. O ní lákòjọ gan. Because àwọn kan tó yẹ kó máa fi owó ṣe.
Àkójọ kẹ̀.
Abẹ́ sì máa kó lé oògùn olóró.
Àtọ̀tí.
Àwọn máa ń lágbó. So those are the things that affect or challenges. Ní àwa ọ̀dọ́ náà, a gbọ́dọ̀ kíyèsára. Ọ̀dọ́ tó bá ní ìran rere pé ibi báyìí ló ń lọ, kò dẹ̀dẹ̀ máa mu oògùn olóró. Because tó bá mu oògùn olóró yẹn, ó máa distract ẹ, á dènà ẹ láti lè achieve mission ẹ tó fẹ́ ṣe.
Ẹ jẹ́ ń bèrè lẹ́yìn àlejò wa. Àwọn tí wọ́n máa ń ṣe iṣẹ́ pé bóyá wọ́n fẹ́ lọ kọrin, bí àwọn olórin, wọ́n lè háì, àbí irú àwọn tó ń ṣe iṣẹ́ bóyá irú iṣẹ́ tà ń ṣe yìí náà, bóyá wọ́n fẹ́ lọ sọ̀rọ̀, wọ́n fẹ́ kojú wọn ti ràn.
Àwọn fẹ́ lọ act fíìmù. Wọ́n kàn máa wo gbogbo èèyàn
Ṣé drug abuse náà la máa pè àwọn yẹn?
Ẹ ìkan tó ṣẹlẹ̀ lè pé mo sọ lẹ́ẹ̀kan pé belief, motive àwọn míì, wọ́n àgbà pé táwọn bá ṣe lè, àwọn ò lè wà right, ó máa yẹ káwọn wà. For example na àwọn sorry to say it, àwọn entertainers, some people lè pe àwọn entertainer àbẹ olórin kan mi pé, ah, táwọn bá lè ṣèkìlẹ̀, àwọn ò lè ṣe.
Kò sí sorry to say
Wọ́n ní tírábàyè.
Àwọn lè Ìkan ló lè máa fà á pé tí bá pé wọ́n lè ṣe ń gbà míì, àwọn míì ò lè face crowd. Kí gbogbo ló lè face crowd Láti gbogbo pé, ah, mo jẹ́ gidi láti pé èrò pọ̀ bí lè ẹ ah, wọ́n ní, ah, mo gbọ́dọ̀ mi kàn jẹ́ pé ojú mi kàn máa wà ara ẹ̀ máa lè face crowd.
lójú lásán.
Ìpótì tó ń fi mú nìyẹn pé tó bá mú kóun lè ní confidence kóun face crowd, kò ro ti mental or physical health ẹ̀, health challenge tó máa ní ẹgẹ́ tẹ̀ Kó wájú, but ibi tó ti motive tó ṣe mú pé òun fẹ́ mú kóun lè face crowd, kóun ní confidence, àwa become addiction pé tí ì bá ṣe mi ní lè ṣe.
Tiẹ̀. lọ́jọ́ iwájú.
Mi ní jí, mi ní lè ṣe dáadáa.
tí ì bá mú kíní. So now become we have addiction and dependence. So mo gbọ́dọ̀ addict, ó ti addict pé lẹ́jẹ̀, mo gbọ́dọ̀ depend, mo depend lórí oògùn yìí kí tó lè ṣe kan.
nǹkan tí mo fẹ́ ṣe yẹn, tí mo fẹ́ lò yẹn.
So tí ì bá fagbó, tí ì bá wà alright, mi ò lè face crowd. So mindset yẹn nìyẹn.
Ẹlòmíì máa sọ pé
So but wá become addiction, addiction yẹn bẹ̀ sí ó bẹ̀ sí take care, take care, take care, take care, á bẹ̀ sí affect health. Some people, they also take it like they take it well over sùn. Àmì àtọ́ pé wọn kì í mú alcohol, but when they want to relax, they just take alcohol, wọ́n kàn lọ sùn. So everybody has different kán bá lè sùn dáadáa.
Kán bá lè sùn dáadáa.
Ara kan tí mo fẹ́ sọ lẹ́ẹ̀kan nìyẹn, mo léèyàn tó máa sọ pé tóun ò bá mu ọtí, òun ò lè jẹun.
So that someone wọ́n wà bẹ́ẹ̀.
Ah, ẹ ìgbà yẹn lòun máa jẹun dáadáa.
Understand?
Ògógóró.
So everything, but tí wọ́n bá ti wá, but tó bá ti lè pọ̀ jù nígbà míì, ó máa affect Because addiction yẹn and dependence, I mentioned addiction, there's drug abuse, we also have addiction.
And dependence.
Addiction,
But tó bá ti wà addicted pẹ̀lú ẹ̀, tó ti jẹ́ pé o ṣe má ṣe, o ṣe má ṣe, o ò ní lè understand, then o wá máa ń depend lórí ẹ̀ pé tí ìbá lo kíní, mi ò lè wá rẹ̀, o ti wà affect, o ò lè control ara ẹ mọ́, o gbọ́dọ̀ máa ṣe every time kó tí máa affect ẹ, so ó máa affect ẹ. Some people, they just take it small small thing in small quantity, wọ́n dẹ̀ wá, wọ́n dẹ̀ sùn. So àwọn ògùn táwọn lọ yẹn náà, they have their own success, but they are not in excess. But when the drug abuse and the drugs are in excess, understand, content to take, substance to take is excess than prescription.
Ẹ ti ń sòyìnbó.
Ẹ tún ti ń sòyìnbó.
It's a drug abuse.
Ẹ má ẹ gbogbo nǹkan tẹ́ ẹ sọ yẹn, ẹ sọ ní Yorùbá.
Nǹkan tí mo tọ́ sọ pé tó bá ti pọ̀ jù nǹkan tó yẹ kó lò ju wọ́n ṣe dókítà ṣe sọ fún ẹ pé kó lò, ẹ get it, ó ti di drug abuse.
Ó ti di drug abuse.
In excess, ó ti pọ̀ jù, tó over overdose.
Tó bá ti lè pọ̀ ju prescription doctor, ó
Tó bá ti lè pọ̀ jù,
Sọ fún ẹ.
ti di drug abuse. Ẹ ṣé, àlejò wa, àsìkò wa ti ń sáré. Ẹ̀kú àtótónu, ẹ̀kú àtótónu. Olúwa máa ràn yín lọ́wọ́ síwájú àti síwájú sí i.
Àmín.
Gbogbo nǹkan tá à ń sọ lénìí òun náà ni pé ìlòkulò oògùn kò dáa, àbí?
Bẹ́ẹ̀ni.
Kò ṣe àgọ́ ara wa láǹfààní.
Láǹfààní.
Iṣẹ́ Ìwọ fẹ́ lọ ṣiṣẹ́ kan, wò pé tó o bá tí mọ oògùn kan tàbí kó mọ oògùn olóró, o ò tí ì lè wà ókè.
Lórí kankan. O ò lè fò sókè, ohun ẹ ò lè já lálálá.
Wọ́n ní ẹsẹ̀ yá ju mọ́tò lọ, ara ló ń fàbọ̀ sí.
Bẹ́ẹ̀ ni o.
Ara ló ń fàbọ̀ sí. Ẹ jẹ́ ká sá fún ìlòkulò oògùn tí àwọn olóyìnbó máa ń pè ní drug abuse, kò dáa. Bọ́dà wa, ẹ ṣé gan ni, a dúpẹ́. Chemist musician, àbí kí ni wọ́n porúkọ wọn?
Chemist musician.
Bọ́dà wa chemist musician.
Musician.
Ẹ sì máa kọrin fún wa kẹ́ tó lọ báyìí.
Máa kọrin fún yín, kò
Ṣùgbọ́n a ti ń lọ. Ẹ bá wa sọ ibi táwọn aráàlú àti bá yín pàdé lórí Facebook, lórí Instagram,
Lórí Facebook, Akínbọ̀dé Akíntìmílẹ́yìn. That's Akínbọ̀dé Akíntìmílẹ́yìn. Then AK Glorious, that's AK AKAY Glorious, AK Glorious. Then on IG, @AKGlorious, @AKAYGlorious, that's AK Glorious. Twitter náà, @AKGlorious. TikTok, @AKGlorious.
AK Glorious.
So other YouTube, @AKGlorious.
And so on. YouTube. AK Glorious.
Ẹ kàn wò ń bẹ̀, ẹ máa rí àwọn fídíò wa ń bẹ̀, àwọn eré wa náà wà ń bẹ̀, everything.
Àwọn ibi tá a ti ń jó tùǹgbà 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 tùǹgbà.
Ẹ lè jó, ẹ lè jó, ẹ lè everything, ẹ máa lọ.
Ó dáa, ẹ máa ronú sí orin kan tẹ́ máa kọ fún wa pátápátá fún ìṣẹ́jú kan.
Ah.
Èjì mi, ó yá, ilé yá.
A ti sọ fún yín ká tó bẹ̀rẹ̀ ètò lénìí wípé ata máa tó, iyọ̀ máa dùn.
Ó máa fa kíkì.
Ní pé a máa mu omi ọgbọ́n lọ́pọ̀lọpọ̀, a sì máa kẹ́kọ̀ọ́. Àwa kẹ́kọ̀ọ́ púpọ̀ nílé agodo níbi tá a sì gbàgbọ́ pé ẹ̀yin náà kẹ́kọ̀ọ́ tẹ̀ ti mú sí ọwọ́ òsì tí ẹ ò ní fi jẹun.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní pé àṣìlò oògùn ní ọ̀nà tí ò tọ́, wọ́n ní pé ewu ni, ó ń ṣe àkóbá fún àgọ́ ara wa, kì í jẹ́ kí ìlú kó rójú, agbègbè kan kì í ráyè, kì í sì jẹ́ kí ilé kó tòrò, pé kò jáwọ́ ń bẹ̀.
Kò ń jọ́pọlọ gan ó pé.
Bẹ́ẹ̀ ni, kì í jẹ́ kọ́pọlọ ó pé. Wọ́n ní kò jáwọ́ ń bẹ̀. Tó bá ti ní lọ́kàn kó fẹ́ ṣe, má tiẹ̀ sún mọ́ bẹ̀ rárá. Tí wọ́n bá ti wá ń ṣe é, wọ́n ní kò gbìyànjú láti wá ibi sá sí, kò lè jáwọ́ ń bẹ̀, kí ayé tiẹ̀ kó lè nítumọ̀, kó lè wúlò fún ara ẹ̀ àti àwùjọ àti àwọn èèyàn tó wà lágbègbè.
Jáwọ́.
Kì wá dùn kó pọ̀, ṣókí báyìí ní ọbẹ̀ oge. Lónìí ká tún fi àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Bẹ́ẹ̀ rí mi lóde, ẹ pè mí láyọ̀ ń gbénu dédé ara mi náà ló ṣe. Ẹ darapọ̀ mọ́ mi lórí àwọn ẹ̀rọ alátagbà mi tó ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán. Máa fi àdàgbà ètò rọ̀ sí ọ̀dọ̀ ìjì mi láti bá wa kásẹ̀ ńlẹ̀. Ká tún fi àtayọ̀ pàdé lówùúrọ̀ ọ̀la. Ṣeun.
Kó ṣe wọn ìkejì mi òkú àtúntọ̀nà látàárọ̀. Gbogbo yín pátápátá tẹ̀ tí ń bá wa ṣètò yìí látìgbà tá a ti bẹ̀rẹ̀, gbogbo yín náà la kí pé ẹ ṣé, ẹ kú ìfọmọnìyàn ṣe. Ẹ sì mọ̀ pé láìsí ẹ̀yin kò sí àwa nínú ilé àgọ́dọ̀ wa ń bí. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ bẹ́ẹ̀ tí ń gbádùn wa náà ni aago ń sọ fún wa yìí pé àsìkò ti tó. Ó ní ẹ jẹ́ ká rí ilé, ilé là ń lọ, àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, Ọlá Ọ̀nàbàjọ, aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi lórí gbogbo ẹ̀rọ ayélujára tèmi náà, @Ọ̀nàbàjọ Ọláwálé, Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jórí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo èròǹgbà yín, kẹ́ tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín. Gbogbo ibi tí ọwọ́jà iléeṣẹ́ Kaftan Television Yorùbá tá a dé lórí Star Times jákèjádò, lókè òkun, nílé lóko àti lódò pátápátá, gbogbo ẹ̀ náà la máa ti rí àtẹ̀jíṣẹ́ yín, a sì máa fún yín lésì tó dáa.
Kó tó wá di pé a máa sọ ìpèrè àtayọ̀ lápàdé yín láàárọ̀ ọ̀la fún àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀. Bọ́dà mi, ó yá, orin náà kékeré.
Ah, o ti ready.
Ó yá, ó yá.
Bàá mórin yẹn nínú album mi kan tí màá kàn máa wá kọ́pọ̀.
Ó yá.
No condition is permanent.
Ìṣẹ́jú kan ni o.
Ìṣẹ́jú kan. No condition is permanent. Ọ̀rẹ́ mi, a máa ṣoríire.
Eh, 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 eh.
No condition is permanent. Ọ̀rẹ́ mi, a máa níláárí.
Yeah.
Oh, a máa ṣoríire.
Àmín Jésù.
A máa ṣoríire. No condition is permanent.
Ọ̀rẹ́ mi,
a máa níláárí. Say no to drug abuse.
Ẹ ṣe, ẹ jájọ juwọ́ sáwọn aráalé. Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ kí máa fi lè kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́n.
Kaftan Television yẹn mọ́
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan